Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Ìyìn ọlá o, bàbá mi, ògo mọ̀ ní forúkọ rẹ. Mo ní ìyìn àtọlá, mẹ́bí ògo ní forúkọ adániwáyé. Ìyìn àtọlá, mẹ́bí ògo ní forúkọ olùgbéni níjà. Ìyìn àtọlá, ògo ní forúkọ onídúró. Ìyìn àtọlá, ògo ní forúkọ bàbá mi, Ọlọ́run nínú àwọn ọ̀run, gbanigbani, lanilani, Olúwa àwọn olúwa, aláàánú tòótọ́, olùfinúhàn kan ṣoṣo tí mo ní, Ọlọ́run tí ò ní í dání, abánimúlẹ̀ mọ́ dání ni. Mo ní ìyìn ọlá o, ògo mọ̀ ní forúkọ bàbá mi. Kábíyèsí, ìyìn ọlá, ògo náà ni fún orúkọ tiẹ̀. Orúkọ bàbá àgbàlagbà oyè, bàbá mi tó jẹ́ pé òun nìkan la lè finú hàn tí ò sì ní í dání. Òun nìkan lolùgbéni níjà tí ò sì tún ní ṣìrègùn. Òun nìkan báyìí lolùgbani tí ò ní sọ pé àwa la mọ̀ gbà á. Kábíyèsí Olódùmarè, ìyìn àtọlá ògo fún orúkọ tiẹ̀. Ẹ ò gbogbo yín pátápátá tẹ ti bọ́ sí abẹ́ àkóso ohùn mi, ẹ jájọ máa gbé e fún bàbá mi àgbàlagbà oyè. Awo má ṣe gbàdàgbà má tẹ̀pa àdàgbà má pààrọ̀ oyè. Ajífọjọ́ gbogbo dára bí ìgbín. Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Kájọ máa yìn, kájọ máa gbéga nítorí pé òun nìkan ni olùfẹ́ tòótọ́, òun nìkan labánimúlẹ̀ má dání. Kí má fi ẹ́ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò lóòrọ̀ ìní. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀ tẹ́ bá ti ń gbọ́ Aláṣàkẹ́ tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni èmi náà ni mò ń jẹ́ bí ọmọ èèyàn kan bíi 1 million. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ ti wá rí bí táwa ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí lórí Kaftan Television Yorùbá tiyín? Èmi àti àwọn gbajúgbajà lájọ máa ń dé, àwọn jàǹkànjàǹkàn, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn oníṣòwò pàtàkì. Gbogbo wọn tó bá ti ń ṣe ribiribi, ó ti di àlejò tèmi náà nìyẹn lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ṣé àlejò tèmi tèmi náà àjọdé sórí ètò ni? Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma'am.
Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ ni ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Ah, Olúwa ṣeun. Wọ́n ní àlàáfíà ní gbogbo ilé wà. Àwọn gan sì ń rẹ́rìn músẹ́músẹ́. Ẹ̀yin o, ẹ ti rí ojú àlejò mi lénìí. Ẹ já ṣe báyìí kí n sì jẹ́ kí àlejò mi kí wọ́n ṣe àfihàn ara wọn lérèfé ká tó lọ kán lu agbami ètò ní pẹrẹu. Ẹ kàn bá ń ṣe àfihàn ara yín, orúkọ yín.
Orúkọ mi ni Babárìndé Olúwatóbi, eléyìí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Praise Sax.
Praise Sax.
Sax.
Praise Sax, ṣe rí àwọn aráalé tiyín, wọ́n wà lọ́hùn kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi àti yín náà la jọ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ máa rí ojú yín, bí èmi náà ṣe ń rí ojú tiyín níbí. Praise Sax, àwọn náà ni àlejò wa lórí ètò lẹ́ni. Ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn nígbà tó bá tó àsìkò. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóore ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní inú dídùn ló máa mú orí yá. Tí Yorùbá bá pé inú dídùn ní mórí yá, kí ló túmọ̀ sí? Inú dídùn ní mórí yá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà La kì í fẹ́ ṣe inú dídùn sí àwọn agbègbè tàbí ipò tá a bá ti bára wa. Ẹlòmíì á pé, "Ah, kí ni mo fẹ́ máa ṣe inú dídùn sí? Mélòó lọ́lọ́run ṣe fún mi?" Ah, ṣé o rí mélòó tó pé mélòó lọ́lọ́run ṣe fún ọ yẹn? Tọ́mọ ẹlòmíì bá rírú ẹ̀, yóò mọ̀ fojoojúmọ́ ayé jó báyìí, yóò mọ̀ jó lọ sọ́tùn, yóò mọ̀ jó lọ sósì, yóò mọ̀ pé èmi ló ṣe yìí fún Ọlọ́run mi. Kí ni mo gbé fún ẹ? Ó túmọ̀ sí pé inú dídùn ló ń mórí yá. Àwọn Yorùbá wọ́n sì máa ń sọ̀rọ̀ kan wá pé tí eégún ẹni bá jóore, orí á yọ àtọkùn. Tí apá ibi tí mò ń sọ̀rọ̀ lọ nípa inú dídùn ní mórí yá ni pé gbogbo ibi, gbogbo ipò tọ́lọ́run bá tò ẹ́ sí, ṣenú dídùn ń bẹ̀. Ìwọ ìbá jẹ́ ọmọ ọ̀dọ̀ nínú ilé ọ̀gá, ṣenú dídùn ń bẹ̀. Má fi rí ẹ wé ọ̀gá tó gbà ẹ́ síṣẹ́. Má pé, "Ah ah, kí ló dé tó jẹ́ ọmọ ọ̀dọ̀ lé orí tèmi wá ṣe? Tèmi náà ò gbé orí tó máa máa pe gbogbo èèyàn ránṣẹ́ wáyé." Ṣé o mọrú orí tí orí tìẹ náà sì máa jẹ́ lẹ́yìn wá ọ̀la? Ká wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ká pé orí ọmọ ọ̀dọ̀ ń gan ló gbé wá. Ṣèbí inú ilé olówó ló ti ń ṣe ọmọ ọ̀dọ̀ tiẹ̀. Àwọn tó ń ṣe tiwọn ní ẹ̀gbẹ́ gọ́tà ńkọ́? Bó o tí ń ṣe ọmọ ọ̀dọ̀ òun, ohun tó wù ẹ́ ló ń jẹ. Àsìkò tó wù ẹ́ ló ń jí. Aṣọ tó wù ẹ́ ló ń wọ̀ sọ́rùn. Àwọn olówó tó ń bá ṣọmọ ọ̀dọ̀ pàápàá wọ́n lè pé òkè òkun yá lè ní ẹjọ́ ń lọ ni. O ò sì tún wá ṣe inú dídùn. Ìwọ ìbá jẹ́ ọmọ lábẹ́ ọ̀gá nínú ilé iṣẹ́ kan tàbí ilé iṣẹ́ kejì. Ṣenú dídùn. Ìwọ ò bá jẹ́ ìyàwó lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Ṣenú dídùn. Má pé ọkọ mi ò rówó ra kẹ̀kẹ́ débi tí ó rọkọ̀. Kí ni mò ń ṣenú dídùn sí? Ah, ó léwu. Wọ́n pé bó bá, wọ́n ní, bá bá forí tì í, bó bá pẹ́, bó bá yá, àárèrè tó pọ̀ jẹ. Bí tó bá ti ń ṣenú dídùn, ah, Olúwa ó máa ṣe é. Kẹ̀kẹ́ márúwá ló rà fọ́kọ mi. Mo mà dúpẹ́. Tọkọ rẹ̀ sì ń jáde lọ tí ń fi kẹ̀kẹ́ márúwá pawó wá. Kó tó mọ ohun tó ṣẹlẹ̀, ó ṣe é ṣe kí kẹ̀kẹ́ márúwá kó wá di Toyota Corolla mọ́ ẹ nídìí bó bá ṣenú dídùn. Nítorí pé bí ìwọ bá ṣenú dídùn, inú dídùn tó o ṣe yẹn l'Elédùmarè ó rí tí ó fi bùkún fún ọ. Sọ pé, "Ah, ọmọ yìí ṣenú dídùn sí kékeré. Ẹ jẹ́ ká sọ ọ́ di ńlá nínú kékeré tó wà yìí náà." Ẹ wá pé méjì lórí ètò, bọ́dà mi bá bá pé inú dídùn ní mórí yá, kí n má pé èmi nìkan mo wà níbí. Kí ló túmọ̀ sí lọ́dọ̀ ti yín láàárín bí ìṣẹ́jú kan sí méjì ká jọ fi gba àwọn ará ilé níyànjú?
Ẹ ṣé gan ni mà. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, inú dídùn ló ń mórí yá. Tẹ́ni bá ń ṣe takuntakun ní àárín àwùjọ, táwọn èèyàn dẹ̀ ń rí, tó ń, báwọn olóyìnbo ṣe máa ń sọ, tó ń appreciate ẹ̀. So nípasẹ̀ bẹ́ẹ̀, wọ́n pé okay, a tún lè máa ṣe dáadáa sí i.
Bẹ́ẹ̀ni.
So ní èmi lè pè ní okay, inú dídùn ló ń mórí, ló ń mórí yá.
Bẹ́ẹ̀ni, ló mórí yá.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá ti ń ṣe dáadáa, tí tó ń ṣe dáadáa, táwọn èèyàn dẹ̀ tún sọ pé àwọn ń ṣe dáadáa, orí ẹ náà á tún máa yá wa.
Bẹ́ẹ̀ni.
Lápá ibìkan nìyẹn. Tí ìwọ náà bá dẹ̀ tún ń ṣe inú dídùn ní gbogbo ibi tí o ti ń ṣe, orí gan á wá tún yá Elédùmarè láti wá ṣe ribiribi nínú ayé wa. Nígbà bá ń pé inú dídùn náà ló máa ń mú orí yá. Apá ibi tí mo dúró sí lénìí rè pé ní gbogbo ipò tó ti bá ara rẹ pátápátá, ṣenú dídùn, nítorí pé inú dídùn náà ló máa ń mú orí yá. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà la ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. A fẹ́ dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Tá a bá fẹsẹ̀ rajó tán, a ń padà bọ̀ sórí ètò. Èmi àti àlejò mi náà la jọ wà níbí.
Bí mo ti sọ fún wa wípé a sì máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu àlejò mi. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀ ṣàtúnwò pé ó di dandan káwa fẹ́ yín sìn. Bí ètò ẹ̀ tí nǹkan tí ń fẹ́ wá léyìí. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, bó ti ẹ̀ jẹ́ pé àlàáfíà àti pé a jí sí ìmọ́lẹ̀ alààyè, ó tó ká rẹ́rìn-ín. Gbogbo yín tẹ wà lọ́ọ̀dẹ̀, ẹ̀yin náà ẹ rẹ́rìn-ín. Wọ́n ní, bá mi olórin yẹn, wọ́n ní no matter condition, fẹ̀yìn ẹ. No matter the weather, fẹ̀yìn ẹ. No matter economic situation àbí country situation, fẹ̀yìn ẹ. Ẹ fẹ̀yìn, kò sóhun tó le tí kì í dẹ̀. Ẹ má worry. Àlejò mi wà ń kalẹ̀, bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ rọra sá.
Yes, ma.
Ẹ ǹlẹ́. Àwọn ará ilé ti rí ojú yín lẹ́ẹ̀kan, mo sì ti ní kí ẹ ṣe àfihàn ara yín ní èrèfé. Bóyá kí ẹ wá bá mi ṣe délẹ̀délẹ̀ báyìí. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, orúkọ mi ni Babárìndé Olúwatóbi, tí gbogbo èèyàn mọ̀ sí Praise Sax.
Praise Sax. Èmi tẹ̀rù bẹ́ẹ̀ ń jẹ́ Praise ni. Òun ni Praise ṣe wọnú Sax yín.
Bẹ́ẹ̀ni, actually orúkọ tí bàbá àti ìyá tó bí mi fún mi gangan ni Babárìndé Tóbi Ìyìn Olúwa. So Ìyìn Olúwa bẹ̀ ni mo wá sọ di Praise.
Praise. Ẹ ṣe wá kúkú máa lo Ìyìn Sax, Ìyìn Olúwa Sax. Ah, ó dẹ̀ máa dùn ó. Èmi fẹ́ràn Yorùbá tó pọ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ lè pè wọ́n ní Yorùbá ẹ̀. Praise Sax, Ìyìn Olúwa náà ni. Ó dáa, Praise Sax, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Bẹ́ẹ̀ni, a máa ń, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa ń kọrin. So, Bẹ́ẹ̀ni.
Ẹ ń kọrin. Òde ní.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ tún máa ń kọ́ àwọn èèyàn náà ní instrument náà. So, bó ṣe ń play,
bó ṣe ń bó ṣe ń tẹ àwọn ohun èlò orin.
Orin lóríṣiríṣi. À ń kọ́ bó ṣe ń play piano, bó ṣe ń play guitar, saxophone àti bó ṣe ń kọrin gan. À ń kọ́ wọn bó ṣe ń kọrin.
Ẹ tún kọ́ wọn bó ṣe ń kọrin náà.
Bẹ́ẹ̀ni mà.
Eléyìí ńkọ́, ẹ tí ì sọ fún mi pé ẹ máa ń fọn fèrè, mo kàn rí fèrè lọ́wọ́ yín.
Òun gangan ni iṣẹ́ tó ṣe jù tí gbogbo èèyàn mọ̀, tó mọ̀ mi sí. So tí máa ń play dáadáa. So ní saxophone, mo máa fi ń kọrin, máa fi ń kọrin yin Ọlọ́run lógo. Then a dẹ̀ tún máa ń play náà ní birthday ceremony àti marriage ceremony náà. A dẹ̀ tún máa ń play náà ní òkú àgbà náà.
Gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀.
Gbogbo nìṣe. Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ ń fọn fèrè.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ẹ máa ń fi fèrè tí yín kọrin.
Bẹ́ẹ̀ni mà.
Ká mú láti bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń fi fèrè kọrin.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kó tẹ̀ tó di pé a máa lọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀yin àti fèrè àti orin. Ẹ jẹ́ á kọ́kọ́ gbóhùn fèrè yẹn nù, kó tiẹ̀ bá wa kí àwọn ará ilé kú jókòó lọ́ọ̀dẹ̀. Hey! Wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n ti sá lọ. Hey, ẹ ṣé. Ah, ẹ kọ̀ọ̀kan sí i, ó ti ń dùn mọ́ mi. Ah, ó ń dùn mọ́ mi. Ẹ ṣeun o, bá mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Bọ́dà mi, tí ẹ ti ń gbé fèrè yìí káàkiri, Á ti tọ́dún mélòó?
Ah, tí mo ti ń play saxophone sí, ó ti tó ọdún 8. Bẹ́ẹ̀ni.
Ọdún 8.
Bẹ́ẹ̀ni mà.
Kí lẹ ṣe bẹ̀rẹ̀? Kí lẹ ṣe bára yín nídìí fèrè fífọn?
Okay, actually mo bẹ̀rẹ̀ láti ìgbà tí mo ti wà ní ọmọ kékeré ni mo ti nífẹ̀ẹ́ sí orin kíkọ. So mo bẹ̀rẹ̀ láti orí ìlù lílù.
Ìlù àgbámọ́lẹ̀.
Ìlù àgbámọ́lẹ̀, bẹ́ẹ̀ni. So nígbà tí mo wà ní ọmọ ọdún 9 nígbà yẹn. So lẹ́yìn ìgbà tí mo wá kúrò lórí Ìlù.
ìlù.
So mo nífẹ̀ẹ́ sí láti máa play keyboard ní church nígbà yẹn torí mo ní oore ọ̀fẹ́ sí láti máa play keyboard ní church. So mo play keyboard náà for like bí 3 to 4 years.
Wow.
So láti ibẹ̀ ni mo tún wá bọ́ sórí, mo tún like guitar. Bẹ́ẹ̀ni.
Tún bọ́ sórí jìtá.
So mo bọ́ sórí guitar. So àtorí guitar yẹn, so mo máa ń wo TV dáadáa. So mo máa ń rí àwọn èèyàn tó máa ń play fèrè. Though mi ò ní oore ọ̀fẹ́ sí torí kò common ní ọ̀dọ̀, side ọ̀dọ̀ wa nígbà yẹn. So mo kàn máa ń rí níbi tí mo wà yẹn.
Side ibi tẹ́ ẹ wà.
So mo máa tó máa ń play ní orí television nígbà yẹn ni. So ibẹ̀ mo tún wá ní okay, mo máa ń láti kọ́ instrument yìí. So mo fi wá meet ẹnìkan ní side ọ̀dọ̀ wa nígbà yẹn. So òun nìkan ló mo lè sọ pé bóyá ó jẹ́ ẹnìkan tó ń play fèrè ní gbogbo side ọ̀dọ̀ wa nígbà yẹn.
Fèrè.
'Cause òun náà máa ń travel dá káàkiri nígbà yẹn ni. So mo dẹ̀ fi lọ bá. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó kọ́ mi nígbà yẹn.
Wọ́n kọ́ yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbowó? Wọ́n gba change díẹ̀?
Bẹ́ẹ̀ni, ó gba change díẹ̀.
Ó dáa, wọ́n gba change díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti wá ń fọn fèrè, ó ti tó ọdún 8 báyìí.
Bẹ́ẹ̀ni mà.
Àti ìgbà tí ẹ ti wá gbé fèrè, ẹ sì tún wá gbé fèrè yẹn lẹ̀ kẹ́ tún gbé instrument mi. Torí mo rántí pé ẹ ní ẹ gbé ìlù lẹ̀, ẹ gbé keyboard.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé keyboard lẹ̀, ẹ gbé guitar.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé guitar lẹ̀, ẹ ṣẹ̀ wá lọ di fèrè.
Fèrè, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tí wá gbé fèrè lẹ̀ kẹ́ tún gbé gángan?
Ah, no, no, no.
Àbí ẹ tí gbé sax lẹ̀ kẹ́ gbé, kí ló tún kù? Kí ló ń keep yín going pẹ̀lú fèrè yìí? Kí ló yàtọ̀ nínú ẹ̀ tí ó yàtọ̀ sí àwọn èyí tẹ́ ẹ ti, tẹ́ ẹ ṣe mọ̀ tí èèyàn bá ń ṣe nǹkan tí ò tí wà fulfilled?
Bẹ́ẹ̀ni.
A máa dà pé, ah, ẹ ti ń tẹ keyboard, ẹ wò pé, ah, mo ò tí wà fulfilled dáadáa nídìí keyboard yìí. Ẹ tún gbé guitar pé, ah, guitar yìí kọ́ ló fẹ́ ṣe é.
Bẹ́ẹ̀ni.
Kí ni?
Ẹ ṣé gan ni mà. Nǹkan tí mo rí ń bẹ̀, fèrè jẹ́ nǹkan tí one, tí n bá ń gbọ́, ó máa ń jẹ́ kí inú mi máa dùn dáadáa. So there's one unique voice tí fèrè ní tó yàtọ̀ sí gbogbo instrument tó kù. So a lè compare sí, a lè fi fèrè, a lè fi wé ìlù, a lè fi fèrè, a lè fi wé Nǹkan tó tún wà wà níbẹ̀ ni pé tí gbogbo instrument tó bá wà, tí fèrè bá fi lè wà níbi ibẹ̀, focus gbogbo àwọn èèyàn tí wọ́n máa wò ní ẹni tó ń play fèrè yẹn.
keyboard. Wow.
Bẹ́ẹ̀ni, so mo rí ó jẹ́ kan ní one of the instrument tó jẹ́ number one nínú gbogbo àwọn instrument tó wà pátá. So tí n bá dẹ̀ ń play, ó máa ń jẹ́ kí inú mi máa dùn gan ni àti tí n bá tún gbọ́ ohùn ẹ̀.
Ó máa ń jẹ́ kí inú yín dùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n wá ṣe lè, ẹ ní ẹ̀yin máa wá ń fi fèrè kọrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ń fọn fèrè.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lè tó jẹ́ pé, ṣé ẹ mọ̀ pé àwọn ẹlòmíì wà, wọn kì í fi kọrin, wọ́n kàn máa ń fọ́n fún àwọn èèyàn tó bá ń kọrin, wọ́n máa fọ́n fún wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò ní fi kó ẹgbẹ́ jọ, kán fi máa kọrin, kán fi lọ máa ṣe birthday surprise káàkiri, kán fi lọ máa ṣe oríṣiríṣi. Inspiration ló wà behind ẹ̀? Ṣé torí ẹ̀yin ti nífẹ̀ẹ́ sí orin tẹ́lẹ̀ ni àbí kí ni?
Bẹ́ẹ̀ni, torí pé mo like orin kíkọ. Bẹ́ẹ̀ni, and then bàbá àti ìyá tó bí mi, olórin náà ni wọ́n.
Ah, abẹ́rẹ́ Ọlọ́run.
So wọ́n jogún bá orin
Òun náà ṣe sọ yín ní ìyìn àti inú oyún lẹ́yìn tí lẹ tí ń kíkì yìí.
Bẹ́ẹ̀ni, so mo like orin gan lọ́pọ̀lọpọ̀ gan. So dẹ̀ wò pé kí ni nǹkan tí mo lè fi fèrè ṣe tó yàtọ̀ sí nǹkan tí àwọn ẹlòmíì fi ń ṣe ju kí nǹkan kan fi, kí n máa fi kọ orin, dẹ̀ fi máa yin Ọlọ́run náà lógo.
Wọ́n fi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ fèrè yìí, ẹ fi ń kọrin, ṣé ẹ ti fi wá kó ẹgbẹ́ jọ, ẹ ti ní band tí yín?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ní band tí tọ̀dọ̀ mi, tá dẹ̀ máa ń jáde lọ sí show dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Band bí Elégbè máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Onílù máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni máa tẹ keyboard máa wà ńbẹ̀.
Alóní gángan.
Gángan á wà ńbẹ̀.
Oníjìtá wà. Bẹ́ẹ̀ni.
Band yìí láàárín bí ọdún 8 sẹ́ni, iṣẹ́ àkọ́kọ́ ṣe wo lẹ kọ́kọ́ ṣe tó wù yín lórí dáadáa?
Ah, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ní wedding ceremony kan tí a lọ nígbà yẹn ní Ìkẹjà nílùú Èkó. So, ẹ mọ̀ kí èèyàn má ti, ẹni tó being the first time tí èèyàn kọ́kọ́, kí èèyàn kọ́kọ́ gba owó tí, kí èèyàn kọ́kọ́ gba owó tí ò gbà rí.
Ẹ fẹ́ launch out.
Ah, ó jẹ́ kí, 'cause àgbà tá tí ń play fèrè, ẹ mọ̀, being upcoming artist. So the way báwọn èèyàn ṣe máa ń pè èèyàn, so ó yàtọ̀ sí. But ìgbà tí mo gba show náà ní Ìkẹjà nígbà yẹn.
Iṣẹ́ yẹn. Ìyẹn tọ́dún mélòó sẹ́yìn báyìí?
Ó tó ọdún 6 sẹ́yìn sí.
Wow.
So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tá a parí show náà, inú mi dùn dáadáa. Inú gbogbo àwọn band boys náà ó dùn.
Pepper ready ń bẹ̀. Wọ́n bó káàdì, bó káàdì, bó káàdì, bó káàdì. Àní, ẹ lè náwó yẹn tán. Ẹ lè náwó yẹn tán. Ṣé máa náwó yẹn tán fún praisers nìkan ni? Ó dáa, nígbà tí wọ́n jẹ́ pé fèrè lẹ́yìn ń fọn, ẹ dẹ̀ ń lọ sí wedding reception. Kí lẹ ṣe máa wá ń kíyàn?
Ó ní nǹkan tí ta máa ń pè ní hype man. So ta ní. So mo ní as backup singer.
Backup.
So wọ́n ti ẹ̀ pé méjì gan. So tèmi bá ń play, táwọn onígbè bá ń gbé orin. So àwọn náà máa ń pè orúkọ ẹni tí a fẹ́ kí. So Sínú orin.
Sínú orin.
So èmi á kàn play lead pẹ̀lú saxophone.
Ẹ̀yin máa lead pẹ̀lú Saxophone.
So àwọn náà máa pe orúkọ ẹni yẹn. So orúkọ ẹni yẹn tó bá pè lèmi á fi kọ, lèmi á fi fèrè fi kọ orin fún ẹni náà.
Bí nísìnyí tí a bá pé ẹ ṣe example.
For example, nísìnyí tí wọ́n bá pè pé Àǹtí Ọlá ni ló ń jó lọ́wọ́ lọ́wọ́.
Hey, ló ń jó lọ́wọ́ o, mi ò tí mú.
Ọlọ́láyé mo bá ròde, Ọlọ́láyé ni mo máa pè.
Mi ò mú ATM mi wá sí ibi iṣẹ́. Yé.
So èmi á kàn wá lay chorus sí under. So àwọn elégbè máa gbé. So Àǹtí Ọlá ló ń náwó lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. So àwọn máa sọ bẹ́ẹ̀, èmi á.
Ẹ̀yin á kàn gbé Ọlá ẹ ṣé orí ànúgbà.
Bẹ́ẹ̀ni.
Yé, yé, yé. Lọ́lá náà máa kàn kó gbogbo owó àpò ẹ̀ jáde ni pé fèrè dẹ̀rẹ̀ ó ní ìmísí kan tó jẹ́ pé ó ní agbára, ìmísí tó lágbára ni fèrè tó ń ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dà, bá ṣe ń sọ lọ níbi ọdún bí 8 sẹ́ni tẹ́ ẹ ti dá dúró, kí ni àwọn tẹ́ ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ?
Ah, àwọn àdojúkọ tí mo ti bá pàdé, ó ṣe díẹ̀ gan. But eléyìí tí mo mọ̀ tí mi ò lè gbàgbé dè ní eléyìí ni.
Má lè gbàgbé.
So ó ní program kan tí wọ́n invite wa sí ní Ogun State nígbà yẹn ní ọ̀nà Abẹ́òkúta. So actually, program yẹn alẹ́ ni, alẹ́ ni wọ́n fẹ́ ṣe program yẹn. A ti gbéra kúrò ní Èkó ní nǹkan bí aago 8 alẹ́. So ká tó wá, ìgbà tá a sá lọ lójú ọ̀nà ṣá, so àwọn bóyá ọlọ́pàá náà ni wọ́n dá wa dúró ní ojú ọ̀nà. So àti ẹ̀ mọ̀ bóyá ọlọ́pàá àbí sọ́jà ni wọ́n, so wọ́n sá dá wa dúró, wọ́n dẹ̀ delay. I explain fún wọn. In fact, mo fi gbogbo nǹkan mo fi hàn wọ́n. So ní program náà tí pé, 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 pé. To the extent wọ́n tiẹ̀ ti sanwó gan sef. So ìgbà tó máa fi release wa, wọ́n release wa ní after 5 láàárọ̀.
Láàárọ̀. Kí ló dé?
Bẹ́ẹ̀ni.
Wickedness on the highest order.
So a béèrè lọ́wọ́ pé kí ni, but according to nǹkan tó ń sọ pé ká máa settle àwọn something like that.
Ah, ah.
A dẹ̀ sọ fún wọn pé okay, a tiẹ̀ tún wá padà settle wọn gan sef. A fún wọn ní kíni, but mo gbà pé bóyá bọ́lọ́run ṣe fẹ́, bọ́lọ́run ṣe fẹ́, ẹhẹn.
Bóyá ó ní ewu kan tọ́lọ́run fẹ́ fi
So wọ́n ṣà delay wa títí di aago 5 àárọ̀. So ìgbà tá a máa padà dé ibẹ̀,
Ìsọjí ti tán.
bẹ́ẹ̀ni. So in fact, ẹni tó invite wa láti bínú gan. Tó jẹ́ pé kò tiẹ̀ fẹ́ ní, kò fẹ́ gbàgbọ́ pé bóyá nǹkan báyìí ló.
Ah ah. Ẹ̀yin ò wá máa pè bí ẹ ṣe wà pẹ̀lú àwọn ọ̀gá ọlọ́pàá.
A bá ṣe wà, bá ṣe wà pẹ̀lú wọn, a pè, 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 in fact láti pè wọ́n pé bóyá wọ́n lè wá síbẹ̀ gan kan wá so that wọ́n máa lè wá rí. But gbogbo èrò ọkàn wọn ni pé bóyá a tún lọ sí another program.
Ibòmíì.
Ǹjẹ́ so ó jẹ́ nǹkan tí ó dùn mí gan. So But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyanu padà.
Iṣẹ́ ìránṣẹ́ sì ṣe díẹ̀ kó tó di pé gbogbo ìjọ túká tán pátápátá.
Ó ṣe, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ rí bí kọrin bẹ́ẹ̀ yẹn mọ́ lọ́jọ́ yẹn?
A kọrin, but really fún wa ní much time láti kọrin. So ó jẹ́ nǹkan kan torí pẹ̀lú gbogbo bá ṣe múra tá lọ sí ibẹ̀ Léèní.
Múra dání pé léèní.
So
Ìwọ fèrè yìí ó sọ̀rọ̀, arọ ó rìn. Ó ti dá. Àwọn àdojúkọ mi wò lẹ tún ti bá pàdé?
Àwọn àdojúkọ tí èèyàn tuntun bá pàdé, òun náà ni bí ká lọ sí program nígbà mí, a lè ti dé bẹ̀, a máa ti sọ̀rọ̀. Wọ́n sọ, wọ́n máa ní kò sí God bless you. Ìyẹn ti ẹ̀ common dáadáa.
Èèyàn gbé fèrè dání kó tún kọ́ ọmọ bí mẹ́fà lẹ́yìn. Ẹ pé God bless you.
Bẹ́ẹ̀ni, so
Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastor, Ọlọ́run jẹ́ ẹ rọrùn wọ̀. Ọ̀run rere, Ọlọ́run jẹ́ ẹ rí wọ̀. Kí lẹ pé wọ́n fún gbà ẹ mọ̀ pé ṣé fúnra wọn wọ́n lè ṣe God bless you nínú yàrá wọn. Ó dáa.
Àwọn ọmọ lẹ́yìn, àwọn bákan wọn ò dẹ̀ fẹ́ understand.
Bẹ́ẹ̀ni.
So wọ́n fẹ́ understand pé bóyá, nǹkan báyìí ni. So ìgbà mí máa fúnra lára mi nínú owó tó wà lọ́wọ́ mi báyìí máa tún Bẹ́ẹ̀ni.
Tó pọ̀ tó pọ̀ ká má pé kò sí kò sí.
Ibẹ̀ ni màá ti settle àwọn guys. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Everything is Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ibi tí a ti là kọjá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á túbọ̀ máa gbé wa lọ síwájú àti síwájú sí i.
Àmín.
Praise, ṣé ẹ ti wá ní any single tẹ́ ẹ ti gbé síta?
Bẹ́ẹ̀ni, níwájú Ọlọ́run, before God and man, a ti ṣe orin tó tó bí méje.
Ah ah, seven?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú single single tracks bí seven.
Bẹ́ẹ̀ni.
But ẹ tí kó papọ̀ sínú àwo.
A ti ṣe album náà.
Ẹ ti ṣe album.
Bẹ́ẹ̀ni.
Kí ni àkórí album yẹn?
Àkórí album náà ni Unlimited Praise.
Unlimited Praise. Ọdún wo ló jáde?
Ó jáde ní 2016.
Ó dáa. Ẹ jáde òkè lọ́hùn náà. Tá a bá padà dé, kí a wá gbọ́ lára Unlimited Praise yẹn. Kí lẹ fẹ́ ká lọ wò nílé? Ṣé a lè rí Praise Sax níbi tí ó ṣà jẹ́ ibi àpèjẹ kan ni tó wà lórí YouTube tó mọ́lẹ̀ dáadáa tá lè wò, tàbí official video ṣó wà?
Bẹ́ẹ̀ni, ó wà ní YouTube.
YouTube.
Most of, kan bá kan ti type Praise Sax. So, Praise Sax.
Praise Sax.
Gbogbo àwọn fídíò
Ẹ máa rí ètò dá ń bẹ̀. Àbí kan wà ń bẹ̀ tẹ́ fẹ́ ká lọ wò?
Bẹ́ẹ̀ni, a lè lọ wo Unlimited Praise náà àti shoot video àti You Are Mighty.
Unlimited Praise. Okay.
So, ó wà ní.
Ó dáa, àlejò mi ní ká lọ wo Unlimited Praise láti ọwọ́ Praise Sax. Ká lọ fi fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, a sì máa gbọ́rọ̀ tó pọ̀ lẹ́nu àlejò mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, fèrè ń gan sì máa kọrin fún wa lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò èmi àti Praise Sax. Lájọ wa lórí ètò lórí ni a sì ń fi ọ̀rọ̀ àfi ń jomi toro ọ̀rọ̀. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma'am.
Ẹ rọra sà. Ẹ o, ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń rí ẹyọ kan tàbí méjì ẹ̀ ń rí dè náà pẹ̀lú àlejò mi. Bí wọ́n ṣe ń sọ ìrìnàjò saxophone nínú ayé wọn. Bẹ́ẹ̀ náà là ń rí ẹyọ kan tàbí méjì mú dání nítorí èmi gan tí ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó jẹ́ pé irú ìgbà tẹ bẹ̀rẹ̀ sí ní tẹ piano yẹn, bóyá ká pé ọ̀lẹ àbí àìláfojúsùn. Wọ́n rò pé fèrè wo ni mo tún fẹ́ máa wá káàkiri, jẹ́ máa tẹ piano. Máa tẹ piano. Báwọn kan bá ti rí àwọn tó fẹ́ kọrin, a lọ máa bá wọn tẹ, a lọ máa bá wọn tẹ piano. Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Mo ti sọ pé tẹ bá ti dé báyìí, a fẹ́ gbọ́ ìkan lára àwọn single bí méje tí ẹ ti ṣe yẹn. Èwo lẹ fẹ́ fún fèrè ẹ̀ fún wa ń bẹ̀? Ká sáré gbọ́ yín láàárín bí ìṣẹ́jú kan sí méjì ká tún lọ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni, Unlimited Praise.
Okay.
So, nínú Unlimited Praise yẹn, so ó ní àwọn orin bí mẹ́ta kan tí mo Tí mo nífẹ̀ẹ́ sí ńbẹ̀.
Tẹ nífẹ̀ẹ́ sí dáadáa. Ó yá.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká gbé ńlẹ̀. Àti Iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ah, mo ti gbàgbé gan pórí ètò la wà.
Àmín Jésù.
Èmi gan ti wọnú ẹ̀mí lọ, gbogbo jó ni mo ti jó tán. Wọ́n ní wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Eh, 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 eh. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tí a bá ti ń yin Ọlọ́run lógo báyìí, inú tèmi máa ń dùn ni. Bọ́dà mi Praise Sax, Praise Sax.
Yes, ma'am.
Ẹ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní àkórí album yín.
Bẹ́ẹ̀ni ma.
Kí lẹ pé àkórí ẹ̀ lẹ́ẹ̀kan yẹn?
Unlimited Praise.
Unlimited Praise.
Bẹ́ẹ̀ni ma.
Ó jáde ní
Ní 2016.
2016. Ah, lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì wá ṣe mí láti ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni, mo ti ṣe ìmí, ìyẹn máa ń pè ní Sacrifice of Praise. A ṣe Sacrifice of Praise ní 2018.
Ṣé album náà?
No, ìyẹn single, Single nìyẹn.
Àbí single? Okay, ní 2018.
Bẹ́ẹ̀ni, ní 2019 a ṣe You Are Mighty ní 2019.
You Are Mighty 2019, single náà.
Single náà ni. So ní 2020 a ṣe I Go Praise.
Pẹ̀lú fèrè náà.
Bẹ́ẹ̀ni.
Wow.
So ní 2021 a ṣe Heavenly Praise.
Praise náà ni.
Bẹ́ẹ̀ni. Ní 2022 a ṣe I Go Praise and You Are Mighty in collaboration with one of the guest artists, one of our this thing, what was it called? A popular, bẹ́ẹ̀ni, Simply Saka. So a feature wọn bẹ́ẹ̀. So
Ṣé Sax làwọn náà máa ń play?
No, àwọn máa ń ṣe comedy ni, so wọ́n dẹ̀ máa ń jó. So although actually wọ́n máa ń kọrin náà. So mo kàn wá feature wọn náà ní ibẹ̀.
Simply Saka.
Bẹ́ẹ̀ni, nínú fídíò yẹn. So, bẹ́ẹ̀ni.
Okay. Ní 2022.
Bẹ́ẹ̀ni.
2023, ẹ tí gbé orin kankan jáde.
Bẹ́ẹ̀, and nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ń ṣiṣẹ́ lórí orin. Ó dẹ̀ máa tó jáde ká tó.
Kí ni àkórí yẹn tí à ń ṣiṣẹ́ lé lórí?
Àkórí tí mo fẹ́ sọ. So tí mo ṣe ń kọ́, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀. So tí mo fẹ́ sọ náà ni, you are the only, you are the, sorry, you are the mighty God.
Wow. Àwa la kọ́kọ́ gbọ́ ní Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ni, you are the mighty God. Bẹ́ẹ̀ni.
You are the mighty God.
Mighty God. You are the Àmín Jésù.
Ọlọ́run máa yanjú ẹ̀ láṣẹ Ọlọ́run ọba.
Yes.
Tí ẹ fi ń ṣe àwọn single, single, single yìí ó pọ̀ rẹpẹtẹ. Kí ni àwọn inspiration? Kí ni àwọn nǹkan tó máa ń fún yín ní inspiration?
Ah, nǹkan tó máa ń fún mi ní inspiration ó ṣe gan. Ọlọ́run náà ni ọba tó ń fún èèyàn ní inspiration náà ni.
Bẹ́ẹ̀ni.
So, nǹkan tó kàn máa ń fún mi ní inspiration ni pé tí mo bá ń gbọ́ gbogbo àwọn nǹkan tí mo ti play sẹ́yìn rí, and then tí mo bá tún listen náà sí, ó tún máa ń fún mi náà ní inspiration náà láti ṣe sí. So, and then mo máa ń listen sí music gan dáadáa. So from there, mo máa tún gba, mo máa ń gbọ́ inspiration sí.
Inspiration. Nídìí iṣẹ́ sax yìí, àwọn ọ̀gá ọ̀gá wo ló ṣe ń wù yín láti bá ṣiṣẹ́ pọ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ní àwọn ọ̀gá síwájú tó dẹ̀ ń wù mí láti tún bá ṣiṣẹ́ sí, bí Mike Aremu. So,
Bàbá mi nù.
Mike Aremu, then BJ Sax. Then
Bọ́dà mi nù.
Bẹ́ẹ̀ni, àti Pastor Kunle Ajayi ní Redeem.
Bàbá mi kan náà nù.
Bẹ́ẹ̀ni, so, Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọlọ́run á ṣe nírọ̀rùn. Ìgbésẹ̀ wo lẹ máa ń gbé láti lè súnmọ́ àwọn tí ẹ dárúkọ wọ̀nyí láti lè bá wọn ṣiṣẹ́ pọ̀?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti ń try láti reach out sí wọn, mo ti ń pè wọ́n. So, mo dẹ̀ ti bá BJ Sax, mo ti bá wọn sọ̀rọ̀. So actually it's through manager wọn náà ni. So wọ́n dẹ̀ ní pé wọ́n máa get back sí mi. So a máa fix appointment date. So a máa lè jọ sọ̀rọ̀.
Appointment.
So a máa arrange bó ṣe máa lọ mọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, gbogbo ẹ̀yin ní ńlá ńlá tẹ wà níta, ẹ jẹ́ ká máa rántí pé àwa náà bẹ̀rẹ̀ láti ibì kan, ká máa dá àwọn tá bá rí pé wọ́n ní nǹkan ṣe dáadáa, tí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, ẹ jẹ́ ká máa dá wọn lóhùn. Ẹ má jẹ́ ká máa lé wọn lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pẹ̀lú nǹkan ẹyọ kan tàbí méjì àbí bisibisi tí ò sí níbẹ̀. Ẹ dákun. Àwa náà máa bímọ. Bọ́dà mi, ẹ ní ẹ tún ní music school. Kí ni music school ṣe tún bá dé láàárín ìṣẹ́jú bí díẹ̀? Torí àsìkò wa ń sáré.
Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti máa kọ́ àwọn èèyàn ní instrument. So Ìgbà tí mo dẹ̀ lọ sí school nígbà yẹn, mo rò pé okay now. So ká máa lọ máa dúró de bí i government á ṣe máa wá iṣẹ́ káàkiri. I just okay, kí n bẹ̀rẹ̀ láti ibì kan. So mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run dẹ̀ fún mi ní ẹ̀bùn láti máa kọ́ àwọn èèyàn ní instrument. Mo lè kọ́ èèyàn bó ṣe ń play saxophone, piano, guitar, gbogbo àti bó ṣe ń kọrin gan. So bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀. So kí ṣe tó wá lọ register music school náà sí under government.
Kí ni music school yẹn? Kí ló ṣe wá ń ṣe iṣẹ́ àwọn èèyàn ń wá láti wá máa kọ́ instrument, láti máa kọ́ ẹ̀kọ́ ní ìmọ̀ nípa orin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn, àwọn student ń wá dáadáa. Bẹ́ẹ̀ni, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run à ń ṣe àwọn class wa, àwọn training wa ní both online and physical. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run a ní àwọn student gan ní outside Nigeria.
Nigeria.
So tó ń register fún online classes. So anything tó bá fẹ́ kọ́, any instrument tó bá fẹ́ kọ́, àwa náà là ń kọ́ wọn náà ní ibi bẹ́ẹ̀.
Ṣé ó ṣe é ṣe kí èèyàn tún kọ́ ẹ̀kọ́ instrument àti ẹ̀gbọ́ voice àbí orin ní online?
Bẹ́ẹ̀ni.
Ó ṣe é ṣe kí èèyàn tún kọ́ instrument online? Bá ṣe tẹ piano online, bá ṣe ń fọn fèrè online.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So possible?
Ó possible dáadáa.
Ẹni yẹn dẹ̀ máa mọ̀.
Dáadáa. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run a ti produce more than 300 students ní online tó ń learn ẹ̀ ní online, tó dẹ̀ ń ṣe dáadáa lórí instrument wọn. Bẹ́ẹ̀ni.
Èmi máa ń rò pé wọ́n máa ń pé practice àbí practical àbí nǹkan náà tó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni, nǹkan tá kan máa ń jẹ́ kó yé àwọn online class yẹn ni tá bá kọ́ wọn tán, 'cause ó ní app kan tá máa ń lò, tá máa ń fi ń kọ́ wọn. So ó dàbí ẹni pé a jọ wà physical, ó kàn jẹ́ pé ibi tán kàn wá lọ́hùn kan jìnnà ni. So through video call náà ni. So tá bá dẹ̀ ti take wọn tán báyẹn, a máa fún wọn ní assignment, then wọ́n máa submit. Orí online náà láti máa mark ẹ. So a dẹ̀ máa make sure pé a máa monitor wọn pẹ̀lú bí wọ́n ṣe ń practice. Then wọ́n máa dẹ̀ máa submit assignment yẹn. Ó wá depend lórí how many months àbí iye ìgbà tí wọ́n bá register fún la máa fi train wọn.
Fi grab copy.
Bẹ́ẹ̀ni.
Náà, ẹ ká pé èèyàn kò tiẹ̀ ṣe online, wọ́n fẹ́ ṣe ojúkorojú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á fẹ́ kọ́ fèrè yìí.
Bẹ́ẹ̀ni.
Á gbà wọ́n tó oṣù mélòó láti ẹ̀ tí lè mọ̀?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni. Gbogbo instrument ló ní music gangan láti a ní, ó ní grade, ó ní grade by grade. So a ní grade 1, grade 2, grade 3. The highest grade nínú music, grade 8 ni láti fi kọ́ instrument. So each grade ó ní 3 months. So ẹni tó bá fẹ́ kọ́ instrument ń sìn pé okay, for one grade, that means kó máa lo 3 months. So tó bá fẹ́ ṣe two grade, á ṣe 6 months training. So ẹni tó bá fẹ́ ṣe Grade 3, á ṣe
Oh, grade 3. 9 months.
Á ṣe 9 months. So 9 months yẹn ó cover 1 year, pé ẹni yẹn pé 1 year lórí instrument. So nǹkan tó wà kó tó yẹ kí èèyàn ṣe gangan dáadáa jù ní grade 6 lórí instrument. So ó máa serve as okay, èèyàn ṣe ọdún 2. So tó jẹ́ bí diploma nínú music. But ẹ mọ̀, gbogbo instrument, saxophone, piano lélẹ̀, àwọn òyìnbó náà ní. So ó wà advisable pé ẹni tó bá fẹ́ ṣe grade 7 àti grade 8, ó kó lọ bá àwọn òyìnbó ní
Kó lọ bá àwọn nílùú wọn
àwa náà ń kọ́ èèyàn náà láti grade 7 àti grade 8, but ó wà advisable láti.
Ẹ bẹ́ẹ̀ lèmi á ti wá mú ìbéèrè mi.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn náà ti wá lọ bá àwọn òyìnbó?
Nípa oore
Ẹ dákun, ẹ má jẹ́ ká di local champion síbí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn náà ti lọ bá àwọn òyìnbó?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ní láti grade 1 ti dé grade 6, mo dẹ̀ ní grade 6 certificate mi ní music. So mo dẹ̀ tún ṣe online course. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo dẹ̀ tún ní grade 7 and grade 8, ó wá jẹ́ online.
Wow, lọ́dọ̀ àwọn òyìnbó Ẹ̀yin náà ti lè bá àwọn òyìnbó náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ àwọn òyìnbó. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ti kó, ẹ ti kó gòjà náà nìyẹn. Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ léyìí nídìí iṣẹ́ sax àti instrument generally. Ẹ bá ń gba àwọn tó ń tẹ̀, tó ń fọ́n ní àmọ̀ràn tẹ́ ẹ mú wá láti ilé.
Bẹ́ẹ̀ni, nǹkan àmọ̀ràn tí màá gba gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tó kù àti àwọn ọ̀gá àti àwọn tí mo jù lọ nínú iṣẹ́ náà ni pé nǹkan tí èèyàn bá mọ̀ ṣe, kó máa ṣe dáadáa. Because àwọn àgbà máa ń sọ, Àbáwọn Yorùbá sọ ní ìdí iṣẹ́ ni láti ń mọni lọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni. So nǹkan tí màá kàn sọ níbẹ̀ ni pé ibi tí èèyàn bá rò pé bóyá èèyàn ò lè dé, instrument yìí ó máa ń gbé èèyàn dé ibi, á tún gbé èèyàn gan kọjá bẹ̀ gan.
Tún gbé èèyàn kọjá.
So àmọ̀ràn tí màá kàn gbà wọn náà ni pé nǹkan tó bá ń ṣe, kán máa ṣe dáadáa, wọ́n dẹ̀ máa múra sí. Bẹ́ẹ̀ ni, kán dẹ̀ máa ṣe ṣe ọ̀lẹ náà nínú music àti ní ẹni tó bá ń play instrument àti music generally, kán máa tẹra mọ́ iṣẹ́ wọn náà dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ẹ ò ẹyọ kan tó kù tí màá béèrè kó tó di pé a máa tún fi tèmi rọ̀ síbì kan, torí ayé tó wá yọjú sí wa ní kò pẹ́ kò pẹ́, ni pé iṣẹ́ saxophone yìí, níbì kan wo ló ti gbé yín wọ̀ rí tó jẹ́ má lè gbàgbé, tí ẹ sì máa inú yín sì máa ń dùn sí títí dọ̀là?
Bẹ́ẹ̀ ni mà. Ah, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Inú ọ̀rọ̀ yín ni mo ti mú o. Inú ọ̀rọ̀ tẹ́ fi ṣe àwọn èèyàn létí ni mo ti fà á jáde pé kíní yìí ó lè gbé yín débi tí ẹ̀yin gan ò lérò pé ẹ lè dé. Níbo ni eléyìí ti gbé ẹ̀yin dé rí tó jẹ́ pé má lè gbàgbé nínú ayé yín?
Bẹ́ẹ̀ ni, ah, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, saxophone yìí ó ti gbé mi lọ sí Abuja rí. So tí mo dẹ̀ ti meet Ọ̀ṣun State Governor tí mo ti play ní iwájú wọn rí, tí mi ò tiẹ̀ lérò pé màá play ní ibẹ̀.
Ẹ̀yin tí ẹ lè dúró níbi tí wọ́n dúró sí.
Níbi ibẹ̀. Bẹ́ẹ̀ ni. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run dẹ̀ tuntun, mo tuntun níbẹ̀ ibẹ̀ náà ní Abuja náà, mo meet the Lagos State Governor nígbà yẹn náà. So mo pa just pẹ̀lú saxophone yìí, mo wá dẹni tó ń play níwájú àwọn gómìnà.
Saxophone yìí àwọn gómìnà, gómìnà, Gómìnà.
So even though ní ìgbà tí mo lọ play nígbà yẹn ní ibi ibẹ̀, mo ní àǹfààní láti rí the former Vice President of Nigeria,
Bàbá wa Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò. So mo rí wọn nígbà yẹn náà nínú ibi tí mo ti lọ play nígbà yẹn. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣiṣẹ́ náà nínú ayé mi, Ọlọ́run dẹ̀ tún máa continue láti máa ṣiṣẹ́ náà lọ nínú ayé mi.
Láṣẹ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni.
Yóò mọ̀ ṣe lọ náà síwájú àti síwájú sí i. Ẹ ní dológo àná.
Àmín Jésù.
Gbogbo tó sì tún wù yín lọ́kàn ní dáadáa láti dé, gbogbo ẹ̀ náà lè máa dé tí ẹ máa kọjá bẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Bọ́dà mi, àsìkò wa náà ló ń sáré, ó dàbí ká máa sọ nìṣó. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfin ọ̀fun kọ́ ìyẹn ò jẹ́. Ẹ jẹ́ àṣẹ báyìí, gbogbo bí táwọn aráalé àti bá yín pàdé, ẹ bá nà ń bẹ̀ sí afẹ́fẹ́ lórí TikTok o, lórí Instagram o, lórí Facebook o, lórí YouTube o, gbogbo bí tí wọ́n ti bá yín pàdé.
Lórí Facebook mi, Facebook page Praise Sax.
Praise Sax.
Bẹ́ẹ̀ ni, lórí Instagram mi, Praise Sax 1.
Praise Sax
1. Then lórí YouTube, Praise Sax.
Praise
Sax. Then ní TikTok, Praise Sax náà ni. So Bẹ́ẹ̀ni.
Praise Sax. Praise Sax yẹn ṣe alákọ̀ọ́pọ̀ ni àbò ní space àbí hyphen?
Space ló kàn ní Praise Sax, Praise space then saxophone, sax.
Space, Sax.
Praise space then sax.
Sax.
Bẹ́ẹ̀ ni bó ṣe wà lórí àwọn social media.
Ẹ ṣeun àlejò wa, gbogbo bí tẹ́ máa ti bá àlejò mi pàdé lẹ́ni náà ni wọ́n ti nà sáfẹ́fẹ́ fún wa. Praise Sax náà ni. Ní tẹ́yin bá ṣe ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, tàbí tẹ́yin bá jẹ́ ẹlọ́mọ tẹ́ fẹ́ kọ́kọ́ ọmọ sí máa máa fọn fèrè, àbí ẹ fẹ́ kọ́kọ́ piano ni, àbí ẹ fẹ́ kọ́ bá yín ṣe nǹkan tàbí méjì, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n ti fi gbogbo bí tẹ́ máa ti bá wọn pàdé, wọ́n ti fi lẹ̀ fún wa. Praise Sax, ẹ ṣeun gan ni pé a pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa, iṣẹ́ yín ò ní dìṣẹ́ láṣẹ Ọlọ́run ọba. Ẹ máa ronú sí fèrè kékeré tá a máa fi juwọ́ sí àwọn aráalé nínú ilé. Bí èmi náà ti ń sọ yìí pé ó ga jù lórí ètò léni, bá a ti gbádùn ara wa náà la tún kọ́ ẹ̀kọ́ tó pọ̀ láti ọ̀dọ̀ àlejò wa. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ bẹ́ẹ̀ mi náà pàdé, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi àti Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, TikTok, Instagram, YouTube, Facebook, Trend, Twitter àti gbogbo ẹ̀, Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́.
Ó sì jẹ́ ẹ̀bùn náà lẹ́ni tẹ́ fẹ́ fún mi, tẹ́ pé ọmọ tẹnu ẹ̀ mọ́ yọ̀ yìí tẹ́ jẹ́ kí n wá nǹkan fún. Ẹ wá nǹkan fún mi ẹnu gbẹ. Ẹ̀yin o, ẹ ṣàtẹ̀gbọ́ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, gbogbo ẹni máa rí tí wọ́n á sì fún yín ní èsì tó dáa tó dáa. Tó bá dé orí iléeṣẹ́ Kaftan Television lè ti fẹ́ bá a sọ̀rọ̀ @KaftanTVYorùbá, ẹ sọ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé èmi àti àlejò mi máa sọ pé eré àtayọ̀ la máa pàdé lóòrọ̀ ọ̀la. Praise sóyá, ẹ jẹ́ ká gbọ́ ọwọ́ yín tẹ̀ fi máa kí àwọn aráalé pé láyọ̀láyọ̀ la ó máa pàdé. Ẹ ẹgbẹ́lẹ̀. Ẹ ṣeun, Princess máa kọ́ wa ní bàdí. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé pé bye bye, love you.
Yes, ma'am. Yeah, thank
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan